Ẹni tó bá dòwò pọ̀ tí ò padà dórí Gistlover. Kò sẹ́ni tó fowó ṣe láàánú tí ò padà dórí Gistlover. Ṣé ti yé nǹkan tí mi sọ? Kò sí ẹni tó wọ àwọn tó gbalé fún, àwọn tó bá rán ọmọ ẹ̀ school, ìyá ẹ̀ tó ya wèrè tán fi ṣe nìso pamọ́lẹ̀, àwọn tó bá sìn yẹ́ ẹ̀, kí ló padà ṣe fún wọn? Ó bà kárí àwọn jẹ́ ni. We are not here to blackmail anybody, torí ìṣubú ọmọlàkejì kò jẹ́ àwa lógún. Ìbanilórúkọ jẹ́ ọmọlàkejì kò kí ń ṣe priority àwa warriors. Káyé èèyàn kan bàjẹ́ kò kí ń ṣe nǹkan táwa fẹ́ láyé, torí ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ táyé dẹ̀ rí lára wa pa à ń ṣiṣẹ́ ni wá. Our aims and objective is pé kí gbogbo èèyàn kó ga. Nígbà kò sí bó ṣe lè ṣẹ̀ wá tó, Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ ni bí kò ṣe kó ronú pìwàdà. Ṣé ti yẹ nǹkan tí mi sọ? But ìwọ nísìn, ọ̀rọ̀ tó wá sọ, má gbàgbé àwọn certificate tèmi tó ní lọ́wọ́ o. Ìyẹn hẹn, because tí n bá máa padà wá, èmi ò ń ṣe show fún yàn. Mo máa kọ́kọ́ ṣe analysis ni kí n tó wá gbá return leg fún ẹ. Return leg mi kẹ̀dẹ̀ ní ṣòmọ̀ bó bá ṣe rí lára ẹ̀. Mi ò kí ń wájà. I don't look for trouble. I don't like trouble. I mind my business. I do my business. I don't put my mouth in things that doesn't concern me. You don't understand? But when you come for me, regardless of your age, your status, I will come for you. And I won't come for you in destroying you. I will analyze your show. Tí n bá rí i pé o feel remorseful, abẹ́rẹ́ tó gbé wá, èmi náà wá lè gbé fún ẹ. Ó wá lè jẹ́ lórí, ó lè jẹ́ nídìí ibi díẹ̀ ṣùkùṣùkù yẹn, mo lè gun ẹ ní jèsìmáìsìn bẹ́ẹ̀. Àwa òun lọ fún yàn. Ó ti yẹ, àwa ò kí ń lọ fún yàn. Wá rí pé mi ìdè bọ́, ṣé mo bú ẹ? Wá rí pé mi ò bú ẹ, because ó ti sọ àwọn kankan fún mi tí mo dẹ̀ believe pa ó máa lẹ́rìí lọ́wọ́. Ó ti yẹ, mo ń gbọ́.
Gbogbo fídíò rẹ̀ ẹlẹ́ẹ̀kejì òun náà lẹ́yìn tó jẹ́ wípé ìwà ìkà ń bẹ́nu tiyín náà, àmọ́ ìbẹ̀.
Àwọn ìwà ẹ̀ka ń bẹ́nu wọn. Ṣé o fẹ́ kí wọ́n lẹ̀pọ̀ mọ́ Ṣẹ̀pẹ̀tẹ̀rì láti rán ọmọ lọ́mọ lẹ́wọ̀n ni? Àbò o fẹ́ kán lẹ̀ mọ́ Ṣẹ̀pẹ̀tẹ̀rì láti gbé táyà sọ́rùn ẹni tí ò ṣẹ̀ wọ́n? Àbí o fẹ́ kán pa èèyàn tí ò jalè, kán wẹ̀wù olè sí lọ́rùn? Bẹ́ẹ̀ ṣe rán ẹni tí ò dóòyàn lẹ́wọ̀n, tẹ́ ẹ ló dóòyàn, tẹ́ ẹ wo ẹ̀wù dóòyàn dóòyàn fún, tẹ́ ẹ dẹ̀ràn lẹ́wọ̀n dóòyàn dóòyàn. My dear, kò sí abiyamọ tó máa fẹ́ràn Ṣẹ̀pẹ̀tẹ̀rì o. Kò sí abiyamọ náà tó máa fẹ́ràn Ṣẹ̀pẹ̀tẹ̀rì o, àfi abiyamọ tí ò ní rọ́mọ wò. Tó bá dẹ̀ rí, tó bá notice recently, wàá rí pé ìhòòhò ní Ṣẹ̀pẹ̀tẹ̀rì rìn. Kò séèyàn gidi mọ́ lára Ṣẹ̀pẹ̀tẹ̀rì. Everybody ti sá fún. Kò séèyàn gidi mọ́ lára ẹ̀. Ṣé ti àwọn tó wà lórí òṣèlú nísìn, APC, ó bá wọn jẹ, ó bá wọn mu. Ǹgbà tó dọjọ́ alẹ́, ó yẹrí ni, ó ya dànù sí Man U, ó ya dànù ni. Yorùbá ló ti dé gbogbo ibi tó wà lénìí. Àmọ́ tó bá máa ṣèkà fún Yorùbá, ó lè lọ́mọ Tápà lòun, ó lè lọ́mọ Bìíní, ó lè lọ́mọ Jọ́sì lòun. Tó bá máa ṣèkà fún Yorùbá, ọjọ́ tó bá fẹ́ gbore lọ́wọ́ Yorùbá, á ní Yorùbá lòun. Ọjọ́ tó bá fẹ́ bayé Yorùbá jẹ́ kanlẹ̀, ó máa denounce Yorùbá ní lẹ́sẹ̀kẹsẹ̀. Ó lè lọ́mọ Bìíní lòun o, ó lè lọ́mọ Benue lòun, ó lè lọ́mọ Port Harcourt lòun, ó lè nígbà tí yóò òun ya wèrè, àwọn tó dóye òun pa nídìí iṣẹ́ wèrè yẹn, ó lè ní Enugu náà wà. Ṣé you understand? So kò sábíàmọ́ kankan. Tó bá dẹ̀ wọ àwọn tó ń tẹ̀lé mi, àwọn èèyàn ló ń tẹ̀lé mi, èrò kọ́ ló ń tẹ̀lé mi. Tó bá wò mí party tí mo ṣe recently, wàá rí bí ogun yẹn ṣe pọ̀ tó. Wàá rí pé àwọn abiyamọ tó ga nínú ayé, torí wọn kan sọ́mọ̀, tó yọjú sọ́mọ̀ lọ nínú ayé, wọ́n dúró tì mí with their full chest, without ìtìjú, pé whatever you want to do with Lizzy, we are in for it. Ṣé you understand? Ibẹ̀ ló ti máa mẹni tó mọ̀ ọ̀yàn jù yàn lọ. Ibẹ̀ ló ti máa mẹ́ni tó ní ìwà. Ṣé ti yẹ? Wàá mẹni tó ní ìwà. Ibẹ̀ ló ti máa mọ ẹni tí ó ní contribution sí society. Ṣé o mọ̀ pé ẹni tí ò ní nǹkan kan láti offer society kò ní rí irú wa bíi treasure society? But tó bá rí àwọn ọba láyé, tó bá lọ wo event mi, àwọn ọba láyé Tó wá sí event mi, lọ worú mọ́tò tán gbé wá, wo ìmúra wọn, lọ wo skin wọn, lọ wo skin àwọn ọba yẹn, wàá rí i pé wọ́n wọnú ọ̀run lọ́nú ayé, and they are not ashamed of being identified with me. Ó ti yẹ wọn ò wà ashamed pé o àfẹ́ káyé rí wa pẹ̀lú Lizzy. Wọn ò ṣe bẹ́ẹ̀. Ṣó ti yẹ nǹkan tí mi sọ? But Ṣẹpẹtẹrì lọ́jọ́ tèmi ńkọ́, kò sí èèyàn kankan mọ́. Everybody ti mọ̀, kò sẹ́ni tó lọ, kò sẹ́ni tó bá dòwò pọ̀ tí ò padà dórí Gistlover. Kò sẹ́ni tó fowó ṣe láàánú tí ò padà dórí Gistlover. Ṣé ti yẹ nǹkan tí mi sọ? Kò sí ẹni tó wọ àwọn tó gbalé fún, àwọn tó bá rán ọmọ ẹ̀ school, ìyá ẹ̀ tó ya wèrè tán fi ṣe nìso pamọ́lẹ̀, àwọn tó bá sìn yẹ́ ẹ̀, kí ló padà ṣe fún wọn? Ó bà kárí àwọn jẹ́ ni. Ìtorí ẹ̀ ní sórí kò dìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ bí abiamọ tó ga nínú ayé kó tó mọ bí feelings yẹn ṣe rí. Ṣó ti yé? Ẹ wo nǹkan tó ṣe nípa ọ̀rọ̀ Angel. Ọmọ ọlọ́mọ kú, ẹgbẹ́ òkú ẹgbẹ́ sórí bàbá ẹ̀ nítorí pé ẹ fẹ́ gba donation. Gistlover ní kàn wú òkú, wọ́n wú òkú tán, ọmọ ò tí ì sùn títí dọ̀là. Ìwọ náà wo bó ṣe ń fi òkú ọmọ ọlọ́mọ ráre, all because òun fẹ́ gba donations. Nobody, kò sábíamọ tó fẹ́ rí ọmọ ẹ̀ wò, tó fẹ́ jèrè ọmọ ẹ̀, àbí tó fẹ́ gánú ayé, tó fẹ́ káyé kí òun kú oríire, tó máa fẹ́ràn Ṣẹpẹtẹrì. Àṣírí ló gbọ́ lẹ́nu tèmi. Èmi ò lè gbá títí ẹ̀, kò kí ń ṣayé yìí mọ́. Ó ṣáà rí pé ìgbà tí wọ́n fẹ́ dáná sun ìyá wọn ní inú ọjà, ńgbà tí ìyá wọn tán ní ìyá wọn jí 91,000, orí nǹkan tí Gistlover ṣe náà. Gistlover ò dẹ̀ tí ì fún àwọn èèyàn ní receipt dọ́là kó tiẹ̀ post pé, "Oh, this is a reversal evidence," or "This is a multiple transaction evidence," or "This is the gold evidence." Gistlover has not done that, so nobody is going to like Gistlover. Ibi la wà tó gbẹ̀mí Samoposo àkọ́bí yọ Edochie kò lè handle bully yẹn mọ́. The truth is, they are not defending the wife, they are not supporting the wife. Òun ni mo ṣe sọ wípé tí èèyàn bá ń fi ayé nìyàn lára, àwọn ọmọ èèyàn ni wọ́n attack. But people, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, thinking faculty wọn lò. Tẹ́nibọ̀dì bá ní ẹ lára, go for their children too, torí àwọn ọmọ ẹ náà ní lára. And best descriptions of what I've been saying, òun ni Angel family àwọn yọ. Ẹ wo ọmọ àgbàlagbà yẹn at that age, ó kọsẹ̀, ó dẹ̀ gbabẹ̀ lọ because he could not handle that bully. Bàbá ẹ̀ ni bàbá ẹ̀ máa jẹ́. Awo òmọjọ́ tó lórí burúkú yín di online judge. Family ní family máa jẹ́, ẹbí lẹbí máa jẹ́. Bó lórí burúkú ti yín, torí donations, torí monetizations, torí owó tẹ̀ ń gbà, oyè yín, cyber kidnapping, ẹ̀ ń gba ransom, ẹ kì í consider àwọn ọmọ kéékèèké tó wà nínú ìrìn àjò àwọn tẹ́ ẹ fẹ́ pa. Ẹni pé Ṣẹpẹtẹrì Gistlover ń sọ fún wa wípé Lizzy ń ṣépè. Ẹjọ́ inú èmi àti Ṣẹpẹtẹrì, ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ èpè? Kí n tó dáhùn, ọdún mélòó ni Ṣẹpẹtẹrì fi ń ṣépè tó fi lọ ra pósí àwọn ọmọ tó jáde lára Ṣẹpẹtẹrì? Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé ìwọ tó o bá ní àkọọ́lẹ̀ rere, is a taboo fún ẹ láti sọ pé o fẹ́ gbèjà Ṣẹpẹtẹrì àbò fẹ́ ní feelings fún. Kọ́kọ́ gbé wàá kọ́kọ́ gbé wá síwájú table ẹ̀ fúnra rẹ̀ without anybody telling you this: what are Shepeteri's contributions to the society? Ka 10, ka márùn. Tí 10 ò bá pé, tí márùn ò bá pé, ka méjì. Tí méjì ò bá pé, ka ẹyọ kan. Tó o bá wá rí contribution ẹyọ kan tó ṣe sínú.